Ẹ jẹ́ ká wọnú ètò. Àwọn kan sọ pé ẹ nípa ọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run yìí náà, pé ìdí tí àwọn òjíṣẹ́ Ọlọ́run sì fẹ́ dá sí ọ̀rọ̀ Yorùbá Nation òun ni wípé àwọn babaláwo ló pọ̀ jù nínú ẹ̀, pé àwọn oníṣẹ̀ṣe ló pọ̀ jù nínú Yorùbá Nation. Ọlọ́run á dáríjì yín o, ẹ̀yin tẹ́ bá sọrú ẹ̀, wípé babaláwo ni àwọn tó ń ṣe Yorùbá Nation, wípé ògbóni nìkan làwọn tó ń ṣe Yorùbá Nation, wípé àwọn olóògùn, pé àwọn olóògùn nìkan, àwọn tó ń pawọ́dà nìkan ló ń ṣe Yorùbá Nation. Níbo lẹ ti gbọ́ yẹn? Níbo lẹ ti gbọ́ bẹ́ẹ̀? Mo fẹ́ kẹ́ mọ̀ wípé tí ẹ ò bá dá sí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹ dá sí, ẹ dá sí, wọ́n máa gbà á. Ìran Yorùbá máa dúró. In fact, a ti fi ìdí ẹ̀ múlẹ̀, ó ti lé ní ọdún 12. Ó ti lé ní ọdún 12 tí a ti fi ọ̀rọ̀ múlẹ̀ wípé Yorùbá ń lọ, ìran ènìyàn, ìran aláwọ̀ dúdú, ẹ kọ̀rọ̀ mi sílẹ̀. Kì í ṣe Yorùbá nìkan. Ẹ máa rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tribe míì náà máa láwọn ń lọ kúrò nínú Nàìjíríà. Kì í ṣe Nàìjíríà nìkan ló máa ti ṣẹlẹ̀. Ó máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀, gbogbo ibi tí aláwọ̀ dúdú wà pátápátá ló máa ti ṣẹlẹ̀. Ìdí ni wípé òpin ayé ó ti ń súnmọ́ etílé. Bí òpin ayé ṣe ń súnmọ́ etílé, bẹ́ẹ̀ ni ojú àwọn èèyàn ń là. Bẹ́ẹ̀ ni ojú àwọn èèyàn ń là. Bẹ́ẹ̀ ni ojú àwọn èèyàn ń là. Bí ojú àwọn èèyàn dẹ̀ ṣe ń là, bẹ́ẹ̀ ni wọ́n ń ja ìjà agbára páwọn ò ṣẹrú mọ́. Ìwọ̀nba ìgbà díẹ̀ tó kù táwọn fẹ́ lò, àwọn fẹ́ lò nínú òmìnira tí kìí ṣe òmìnira. Yorùbá nìkan kọ́ ló máa ya lọ ní Nàìjíríà. Nàìjíríà nìkan kọ́ ló máa fọ́ sí wẹ́wẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ìlú náà máa fọ́ sí wẹ́wẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè máa fọ́ sí wẹ́wẹ́. But ibi tí mò ń bá ọ̀rọ̀ bọ̀, ó kù díẹ̀. Ṣé tí wá rí ẹ̀yin tí ẹ ò bá bá wọn dá sí, tẹ́ ń sọ pé àwọn olóògùn ló ń ṣe Yorùbá Nation, àwọn oníbílẹ̀ ló ń ṣe Yorùbá Nation, tí ẹ ò bá wọn dá sí, tí wọ́n bá ti gba kínní, ẹ ní níyì mọ́ o. Tí wọ́n bá ti gba kínní, ó ṣeé ṣe kíjọ yín kó fara gbá ń bẹ̀ o. Àsìkò tó yẹ kí ẹ create presence titi yín, àsìkò tó yẹ kí ẹ farahàn kẹ́ jẹ́ kó mọ̀ wípé inú yín ò dùn wípé àwọn ọmọ Yorùbá ń jẹ̀yà, àsìkò yẹn la wà yìí o. Àsìkò tó yẹ kẹ́ jẹ́ kó mọ̀ wípé ẹ ò lọ́wọ́ sí bí baálé ilé ṣe ń ṣe rú. Àsìkò tó yẹ kẹ́ jẹ́ kó mọ̀ wípé ẹ ò lọ́wọ́ sí bí baálé ilé ṣe ń jìyà, àsìkò yẹn la wà yìí o. Tí ẹ ò bá dá sí, tí wọ́n bá rí kinní gbà bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, ó máa tó gbé ojú mi jáde. Tó bá gbé ojú mi jáde, tí wọ́n bá bẹ̀rẹ̀, tí wọn ò bá rí tracy sí yín pé ẹ bá wọn ẹ̀sìn àwọn débì kan rárá, tí wọ́n bá ti gbà á, mi ò fẹ́ máa dárúkọ yín, orúkọ yín wà nílẹ̀ bọ̀, mi ò fẹ́ máa dárúkọ yín, ẹ mọ́ra yín. Tí wọ́n bá ti gbà á, ẹ ní ní agbára mọ́ ní àárín àwọn, ẹ má ṣẹ̀ṣẹ̀ lọ bẹ̀rẹ̀ from the crash ni o. Mo gbà ládùúrà fún yín wípé Ọlọ́run ò ní ṣe ọ̀pọ̀lọpọ̀ wa ní adọ́run mọ́tọ́. Now, nípa ọ̀rọ̀ pé àwọn Fúlàní apani ajínipa nìkan kọ́ ni problem Yorùbá tí mò ń bá bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló bí mi pé kí ni mo mean